Wọ́n ní ọkọ ọ̀run wà, ọkọ ọ̀run wà, wọn gbà ń bi ẹ̀yin náà tẹ́ jẹ́ babaláwo léèrè.
Ó wà.
Ṣé Yorùbá gbàgbọ́ ní ọkọ ọ̀run wà?
Ó wà, ó wà, ó wà. Ó wà. Ẹlẹ́gbẹ́ ni onítọ̀hún. Nígbà tó ń yan ìpín ẹ̀ ló ti yan ìpín tó ń bá dé láàyè o, ọkọ ọ̀run náà ló máa padà fẹ́ wọn. Ìgbà ọkọ ọ̀run máa wọ́n máa bí òun, òun yà sàké, ọkọ ọ̀run yà sóko.
Wọn wàá pàdé ara wọn.
Ọ̀ pàdé ara wọn mọ́. Ó ti yan ìpín pẹ̀lú ẹnu ọ̀rọ̀. Àfikọ́ dẹ̀ ìyá wọn méjèèjì papọ̀. Ẹ̀rí tá a bá bí ìbejì, ìbejì míì á níbi méjì, ìbejì míì á pa ibi pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá.
A níbi kan.
Lọ ṣọ́ dáadáa tí àwọn ọba yìí tó bá ya ibi wọn lọ́tọ̀ọ̀tọ̀, torí bá ń fọkàn orí afọ́kejì o, mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tí kò bá ń yàgbẹ́, Tí kò bá ti ṣe lọ́wọ́, tó bá ní pé kejì ń yàgbẹ́, òun náà máa yàgbẹ́ ṣòroṣo.
méjì.
Tí kò bá kú, tó bá ṣọ́ra, àkànjà kú.
Hey.
Tó bá fẹ́ sin ìkejì ọmọ, inú àpẹ tuntun náà máa gbé sí ewé àpẹ, ewé ìgbò, ewé hẹ̀ ń hẹ̀ ń.
Ṣé ewé kan náà ní jẹ́ hẹ̀?
Wọ́n ń pè lágbà nìyẹn.
Ẹ fi yún pamọ́ fún wa.
Iyọ̀ tá ń jẹ, omi tútù, epo, oyin, ó nàdúrà tó máa ṣe ń bẹ̀. Wọ́n á bu yẹ̀pẹ̀ lẹ̀lẹ̀ kí lẹ̀ yẹn kó má dùn mọ́ yẹn lẹ́sẹ̀. Àwa lọ sí ó níbi tó ń sin ibi ọmọ sí o, ó níjọ́ tó máa sin ibi ọmọ. Kóbi abiyamọ bá lóyún sínú báyìí, tójò bá ń rọ̀, èèwọ̀ ni. A nítorí òjò tí ń pa òun, a má tọ̀ sára. Tó bá bímọ yẹn, a má tọ̀ ni. Àwọn babaláwo, tá a bá tó kun lẹ́nu ẹran, a gbọ́dọ̀ tọ́jú okùn yẹn ni. A gbọ́dọ̀ nà ọ́ lẹ̀. Táláboyún bá dá okùn yẹn kọjá, ọmọ yẹn máa pokùnso kú ni. Bóun kò ṣe náwó tó ẹ̀rí púpọ̀ náà tó pokùnso. Àní kí ni ń ṣe? Ó náwó náà náà, ó níṣẹ́ lọ́wọ́ náà, kí ni ń pokùnso fún? Ògùn egun tó ti ṣẹ́ láti lóyún ni. Tó bá jọmọ ọkọ ni ó ẹnì kú sódò, ìjọba jọmọ àlè ni ó dọ̀bẹ̀. Tá bá gbọ́mọ ọkọ débi, ọmọ àlè débi, tá a bá ṣòṣà fún, tá a bọ̀ mọ́tò fún, tá a ṣe kíní kan, ẹnì ìdàgbà kò yẹ kú.
Yóò ṣàn.
Yóò ṣá ọmọlúwa yìí.
Yóò ṣàn kú.
Aṣọ kù ni a fẹ́ fi kíní kan sí lára torí jẹ́ pé ọmọ àlè ni. Ó ṣe rí nìyẹn.
Òun wà.
Ọkọ ọ̀run wà.
Àwọn wa máa ń ná lé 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 kò lọ. Ṣé ọkọ ọ̀run lágídí báwọn?
Ìpinnu tí wọ́n jọ pín yẹn, òun la máa la yà wọ́n.
Ó ṣe é yà.
Ó ṣe yà dáadáa. Eégún lóde ọ̀run, òun náà fi ń yà. Aráàgbó ẹ̀kọ́ alágbó, òun náà fi ń yà. Tàbá yàtọ̀ bá dẹrù onípín yẹn tán, eégún ló máa gbà lọ́wọ́ ìyàwó ẹ̀.
Wọ́n máa ń rí àwọn míì, àwọn ẹlẹ́sìn kan wà tó jẹ́ pé ń ní dákọ, tó jẹ́ pé bí èèyàn bá ní ọkọ ọ̀run báwọn, wọ́n wà wá pàṣán bí ó gbé dáa. Wọ́n mú lọ Etí odò.
Ṣọ́ fìyà jẹ́? Ẹ̀ṣẹ̀ àmọ́ ọmọ náà fìyà jẹ́. Ẹ̀hún kò mọ̀.
Wọ́n fẹ́ lé ọkọ ọ̀run lọ.
Ọ̀ lè lé lọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Ẹ̀mọ́ yerú ẹ̀tọ́ tí mú wá tọ́jà pàṣẹ ọmọ lára tí mo tún ṣe ń bí wọ́n ń ṣogún ọ̀ṣọ́gbọ̀n.
Tí wọ́n ti dàpà sí ọmọ lára.
Má gbọ́, bàbá bá padà wà bá ṣe. Má gbọ́.
Pé kò nílò pé kẹ́ ẹ na orú obìnrin bẹ́ẹ̀.
100 aleluya kò ràn ọkọ ọ̀run.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Kò ràn.
Ìgbàgbọ́ tí ń nu ni o.
Ìgbàgbọ́ tiwọn náà ni.
Yorùbá Gidi TV.
Ó lè dé inú ọ́fíìsì mi kó o bá sọ̀rọ̀ pé mo sọ kíní kan rọ́ o, kò ní dáhùn fún mi.
Káì.
Kò lè dáhùn.
Pé kẹ́ ẹ wá sùn kankan rọ̀.
Ó wá mú jolojolo, aṣọ pupa, aṣọ dúdú, oníkà máa ń ṣé bá mo sọ pé mi gbọ́dọ̀ máa kí n máa kí gẹ̀gẹ̀gẹ̀ kí n máa múra kí n máa ń ṣùgbọ́n sọ pé wọn kí wọ́n bá ti ń yẹ fá o, yóò máa yẹ mí ní ojú fa mi. Ó ní ẹlẹ́yẹlẹ́yẹ ń yẹ màrìwò ṣe pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ dọ́rọ̀ pẹ̀ adáfọ́ mi là bá sọ ju ẹlẹ́yẹ tó bá yẹ fá yẹ mí yẹ́rẹ́yẹ́rẹ́ ní màrìwò ọ̀pẹ ń yẹ malẹ̀ yẹ́rẹ́yẹ́rẹ́ tó bá yẹ mí ayẹ fá yẹ́rẹ́yẹ́rẹ́. Ògùn ń dáhùn ní gbèjègbèjọ ẹ pa ẹni pé ewé kò sí àrùmọ̀ gàlẹ́ ewé o àrùn ewé ń jẹ́ egbò ń jẹ́ ewé wa o.
Ewé ń jẹ́.
Tó bá mú ewé ẹ̀kúkú yẹn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ àti ewédú fatari kan sí jó máa fòyín la kí yàn báyìí kó bá ṣẹ̀yàn á pè ẹ̀ fásùgbà mo ṣe ń jágbà owó máa fún ẹ rí.
Ẹ̀yọ́nú tó nù.
Mo ti fẹ́ lóògùn.
Àwọn kan ti ń dọ́gba àti ṣe.
Ewé ẹ̀kúkú.
Káì.
Tinú àkúdànù parí mo máa pẹ́ ṣo máa sọ ṣé mo máa pẹ́ tẹ́lẹ̀ kò dé pẹ́ mo máa fẹ́ lówó ni o bẹ́ẹ̀ ni.
Káì. Yorùbá láwọn sáyẹ́ǹsì kan.
Tó pọ̀ rẹpẹtẹ, àwọn Ọlọ́run gbé gbogbo ẹ̀ fún gbogbo orin kórì wa. Òun náà bàbá wa àkọ́kọ́ bí Ṣódẹkẹ́, Tí wọ́n lọ gbé báwọn òyìnbó tí wọ́n yí padà.
Láwọn orin àṣà.
Orin àṣà wa.
Àtòrin ìṣẹ̀ṣe.
Náà yí padà.
Táwọn aṣọ́dọ̀rin.
Mo ti sọ fún yín gbà kan, tá a bá ṣọ́ra, ó ti ń súnmọ́lé o. A máa ma la fowó kọ́ ẹ̀sìn wa, ìṣe wa.
Yorùbá Gidi TV.
Mi ò gbọ́ rẹ́ẹ̀rì pé orí èèyàn ń dowó. Ká ní mo ti mọ̀ ní ma ti náwó jù bẹ́ẹ̀ gan. Ah, orí èèyàn ń dowó, orí èèyàn ń di owó, kò gbọ́ rí. Kò sóògùn owó lọ́dọ̀ tèmi. Iṣẹ́ lóògùn iṣẹ́.
Wọ́n ní tán tún ṣe nù.
Mi mọ̀ pa ẹ̀.
Tán fi ń gun Lexus.
Mi mọ̀ pa ẹ̀, mi mọ̀ pa ẹ̀. Ká náà mọ̀ pé ọmọ ọjọ́ orí mi náà, èmi àti sísì jọ ń lu àjọ ń dídùgbà ní kèwọ́ bó rí pẹ́pẹ́pẹ́ tí mo ń lò bó rí mi wá bá mi.
Mo rí.
Ẹ̀ màá mọ̀ yẹn mi ti dín ṣe mi mọ̀.
Ah.
Mo mọ̀ pa ẹ̀.
Kò sí lára àwọn nǹkan.
Èmi kò tẹ gbọ́ rí mi ṣẹ̀ṣẹ̀.
Ìbílẹ̀ Yorùbá.
Mi gbọ́ rí bọ́dọ̀ wọn ya yìí ìkànnú wọn lànà kó jẹun ìṣàlà fílì gáàsì kó bá tì mọ́, ó bímọ ọkùnrin, ó bímọ obìnrin, ó bí rẹpẹtẹ. Ńgbà kìíní ìdè náà ni àwọn ya ìkú bẹ̀ wọ́n ṣe pé ká bá lórí àwa tá a jọmọ wọn kó fi níláárí. Àwọn ṣe lórí wọn ṣe bóbìnrin àwọn náà káwọn náà fi níláárí. Irọ́ ló ń pa.
A jẹ́ pé béèyàn kan bá lọ bá babaláwo kan báyìí ní ìsìn tó ní fọkàn rẹ balẹ̀.
Ó máa gbowó lọ́wọ́ ẹ̀ ní. Babaláwo náà ò ṣe é bèbí mọ́, kò ṣe rẹ́ fọmọ ẹ̀. Olówó kan kì í fẹ́ kẹ́nìkan ní.
Yorùbá Gidi TV.
Ẹ jẹ́ ká gbárùkù ti Yorùbá Nation, ká kú olùkọ́ ẹrú àníkẹ́nìkan máa wọlé bò ó. Ọmọ Oòduà kì í bá nǹkan jẹ́ o. Ọmọ Yorùbá gidi kì í bá nǹkan jẹ́ o. Ọmọ Yorùbá àràtà kì í bá nǹkan jẹ́ o. Ẹ jẹ́ ká hùwà gidi, ká sì jẹjẹjẹ sátidé. Ẹ̀mẹ́ẹ̀kan tẹ̀jẹ̀ wá sílẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lókè òkun, ẹ ràn wá lọ́wọ́ ká bọ́ lóko ẹrú. Ẹ má gbọ́rọ̀ wọn ní wọ́n pé ẹ má gbọ́ pé ẹnìkan bẹ́ẹ̀ nìkan jà. Ẹ jẹ́ ká gbárùkù tilẹ̀ Yorùbá, ká bọ́ lóko ẹrú. Mẹ́ta lè pè ẹ mẹ́ka gbéra ṣe pé ẹ jẹ́ ká máa ẹgbẹ́ wọn Amẹ́ríkà and God bless, God bless America. Ẹ ká ní máa gbé God bless Yorùbá land, God bless Nàìjíríà ká ṣe wáyé náà.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ̀n ẹ̀yìn ẹ̀yẹ wa, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, ọ̀dẹ̀ òdòbí yóò yẹ wá kò ní yẹ ẹ́ lẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. N ò sì ní ṣẹ̀ṣẹ̀ ewé tó tapá gágágá tapá gágágá lójú iná tí náà ìmẹ̀wé igi oko jẹ, torí pé àwọn ìràwọ̀ tó bá fojú doṣù wọ́ ọ̀kùn ni. Èmi ò sì ní wọ́ ọ̀kùn gbà kankan. Torí ẹ̀ ni mo ṣe fìbà fún Elédùmarè, mo sì fìbà fún ẹ̀yin àgbà, mo sì fìbà fún igba àgbàlagbà tó kún fún àgbà àràgbà agbára gbàǹgbà tẹ́gbàgbèjì àgbà kan ò kàn lè fàyà gbàǹgbàǹgbà nígbàkígbà. Torí ta gbangba là á béwé ajílẹ̀ ti pé tagbára tagbára sì làgbàrá fagbára agbára rẹ̀ gbà tá lágbára lọ. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo níbí yìí lónìí, ẹ tún gbọ́ fún gbáfún gbè ẹni tẹ́ ẹ ti mọ̀ dáadáa bí ẹ mọ̀ owó ni wọn, ẹni tí mo wà pẹ̀lú wọn lónìí. Òdú ni wọ́n wọ̀nyí ṣàìmọ̀ fọlọ́kọ àbí iṣẹ́ pẹ́ ẹ̀mọ́ Ifágbémi níyì Àtàndá bá òkú Ifá tántálá nílẹ̀ Ẹ̀gbá ni nílùú Abẹ́òkúta. Ẹni tó gbọ́ fa yanranyanran gbáà ni ó tún bá wa sọ̀rọ̀ lónìí nípa kíni, nípa tó yẹ kó o mọ̀ ni o, bàbá mi o.
Àtọkù Fásùgbà, kújọ́ mẹ́ta bàbá mi, á yẹ.
Àṣẹ bàbá.
Á ṣépè fún ẹ.
Àṣẹ. Tó ọ̀rọ̀ kan làwọn kan ti béèrè lọ́wọ́ mi rí. Wọ́n ní tó ò lè lọ bá wa bá bàbá ni. Kò sí wàhálà, wọ́n lọ bá bàbá. Ẹ sì fowó rán mi sí bàbá o. Kò sì sígbà tí mo gbé bàbá tí bàbá yìí tí bàbá yìí jẹ́ mi o.
Ní máa
Ẹ̀yin lẹ̀ bàbá ò béèrè owó lọ́wọ́ mi, mo ń ṣàwàdà ni. Tó bàbá, ẹ̀yin wọ́n máa ń sọ pé ewé ń jẹ́, oògùn ń jẹ́.
oògùn jẹ́, Bẹ́ẹ̀ níbi di mẹ́jọ.
Pé ewé tí ò jẹ́, ẹ̀yìn oògùn tí ò jẹ́, Pé ewé ẹ̀ ló kù kan.
ewé ẹ̀ ló kú kan.
Ṣùgbọ́n àti ráwọn tó jẹ́ pé wọ́n so oògùn fún tó sì jọmọ Yorùbá, tó oògùn yẹn tí ò dáhùn lára wọn, tí ò ṣiṣẹ́. A sì rẹni tí wọ́n ṣe nǹkan sí tó yẹ pé ní tó ṣe ló forí ko, bó náà sì ṣe fún rẹ̀ náà kì í ṣiṣẹ́. A sì lè wé ń jẹ́, oògùn ń jẹ́, ṣé ń jẹ́ báwọn?
Oúnjẹ.
Ẹ ṣàlàyé.
Àtọkù Fásùgbà, má bọ̀ wọn fògùn ṣeré o. Ṣó ń jẹ ewédú?
Gidi, mo gbádùn ẹ̀.
Oògùn ló ń jẹ́.
Pẹ̀lú
Gbúrò ọlọ́bọ̀rọ̀.
Pẹ̀lú irú.
Gbúrò ọlọ́bọ̀rọ̀.
Dáadáa.
Oògùn ló ń jẹ́. Oúnjẹ rú.
Ẹ̀fọ́ wọ̀rọ̀wọ̀.
Oògùn ló ń jẹ́. Ẹni bá ti jẹ gbogbo tí mo kà yìí, oògùn ló ń jẹ́. Tó dẹ̀ ní ohun tó ń ṣe lágọ̀ọ́ ara.
Oníṣẹ́ rí tí ń ṣe.
Fún wa. Ṣùgbọ́n nípa pé ọṣẹ́fẹ́ nìkan kò jẹ́ ẹlẹ́dàá oníkálukú, ohun tó ń gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú tó ṣe sọ yìí ó ṣẹlẹ̀ sí mi.
Ìyá mi kò mọ̀ pa ewé, ìyá tó bí mi kò mọ̀ pa egbò. Ó bí mi sílé olórogún, ló máa bí mi, mo jẹ́ gè.
Ìgè Àdùbí o.
Agbólẹ́nu bí agogo. Ìgè tí ó rojú ìyá, ojú bàbá ló ń rọ. Ìgè ìbàrójú ìyá tẹ̀sẹ̀ jáde. Elégbédé ń pẹ ohun tí ègè máa jẹ kò ní wọ̀n. Elégédé ń bẹ lóko, gbọ̀rọ̀ ń bẹ láàlà. Bẹ́ẹ̀ kọ́ la ń lọ.
Ó kí Ìgè nu.
Olùkì Ìgè ni. Ìyáálé ìyá mi ò fẹ́ kí n dàgbà torí èmi nìkan lọkùnrin, èmi dẹ̀ nìkan lọ́ba kan. Wọ́n ṣe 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 tí mo fi dàgbà, èmi náà rèé o, tí wọ́n dẹ̀ sì gbẹ́rẹ́ fún mi. Orí bẹ́ẹ̀.
Wọ́n sì gbẹ́rẹ́ fún yín?
Nígbà mo wà léwe.
Kì í ṣe pé oògùn kan?
Irọ́ o, ìyá mi ò tẹ́ ẹ̀ mọ̀ nípa ẹ̀.
Kai.
Ìyá mi ṣì wà láyé, ẹ ṣe oṣù máa wá fi máa yin tábìlì ìyá mi.
Kò sí wàhálà, bàbá.
Ṣùgbọ́n mo nígbàgbọ́, ìyá bàbá mi ó gbé mi wá sí di òrìṣà ọmọlú. Ó jù mí sọmọlú pé ọmọlú mo fi ọmọ yìí sí yẹn o, èsì gbọ́dọ̀ ṣe o. Òrìṣà ọmọlú yẹn lọ́ forí mi sọlẹ̀ tó fárí fún mi láti ọmọdún bíi 3 sí 4. Gbogbo tó bá ń ṣe, ọmọlú yẹn ló ń di gàgà.
Ẹ̀yin ò sì mọ̀?
Èmi ò dẹ̀ mọ̀.
Ẹ̀yin sì wá bẹ̀?
Mo ti gbé ńgbà mo ń wá bẹ̀, ìgbà bàbá mi kú, bàbá mi tí mo padà ṣe kù, mo ti sá padà wá síbẹ̀. Lójú jẹ́ wípé èmi nìkan lọ́ba kan, èmi nìkan lọ́kùnrin. Ó ṣe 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 ṣe, ó domi gbóná sí mi lára.
Ah ah.
A kù wá wá rèé.
Àkíkà.
Ìgbà tí a bá ṣe nínú òrìṣà ọmọ ìlọsọ wípé ìbílẹ̀ iná ni máa ṣe o. Mo dẹ̀ ṣe bẹ̀ sí ṣe ìbílẹ̀ yìí láti kékeré torí fàyè mo kọ́, mo mọ̀ ọ́. Máa inú òrìṣà ọmọ ìlọsọ pé máa joyè àgbà kan o. Mo ti joyè ọ̀hún. Sọ̀rọ̀ àmọ̀rí èèyàn, iṣẹ́ mẹ́ta là ń fọmọrí odó ṣe: káforí ẹ̀gún yán, káfìdí ẹ̀ tẹ́lẹ̀, káfagbédé méjì tilẹ̀kùn gbọ̀ngbọ̀n gbọ̀nyin. Adẹ́fẹ́tẹ́ tí sọmọ ogun, dáfẹ́tà tí sọmọ ọjà, dáfàfùwàpẹ̀ tí sọmọ ọ̀kẹ́ ìyàn léńjẹ léńjẹ. Mi mọ̀ bí olórí gbéyan rí o, nbà lè yàn tèmi. Mi ò mọ̀ bí àfùwàpẹ̀ gbéyan rí, nbà lè yàn tèmi. Ibi kan náà la gbéyan rí. Kádàrá ò pàápọ̀ ní ẹsẹ̀ ló máa ń sáré, orí òré ibì kan, orí òré ibì kan. Kádàrá òun ni àyànmọ́ ní kádàrá. Torí ẹ̀ ní Elédùmarè, Elédùà tó ṣe ṣe fún Ọ̀rúnmìlà bára àgbọ̀nmẹ̀gùn pé àfi ká máa tẹ Ifá. Èèwọ̀ là ń tẹnu fá o.
Èèwọ̀ ni.
Èèwọ̀ là ń tẹ̀. Ifá kì í ṣoògùn owó kankan. Tó o bá tẹ Ifá tán lénìí, Ifá lè sọ wípé o ò gbọ́dọ̀ máa lulẹ̀kẹ̀.
Yóò sọ àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ ẹ fún ẹ tó o gbọ́dọ̀ ṣe.
O ò gbọ́dọ̀ fi lẹ̀kẹ̀ ṣoògùn. O ò gbọ́dọ̀ jẹyẹ ilé. O ò gbọ́dọ̀ yẹyẹ ilé ṣoògùn. O ò gbọ́dọ̀ wẹ̀ lódò bírú tèmi. O ò gbọ́dọ̀ forí bí báyìí, ṣùgbọ́n wọn kò ní í mọ̀. Gbogbo ẹ̀ náà fi ṣoògùn fún ẹ. Báwo lògùn ẹ ṣe máa jẹ́? Àfi kó o wá rẹ̀, kó o mọ ara ẹ. Ifá ẹ kò ń wọ ẹṣẹ dúdú o wà. Tó bá dá ọ̀sà aláwùrẹ́ fún yàn, wọn á ní gbogbo ọṣẹ àwùrẹ́ má yìí lò ó.
O gbọ́dọ̀ lò ó.
Ètùtù dígbò má ṣe. Tó ẹ̀ ní tá a fẹ́ ṣe kọ̀ fún yàn, àkókò kò dáfá. Láìpẹ́ yìí lẹ́wọ́dọ̀ mi lẹ́ni nípa ọ̀rọ̀ Yorùbá, kí nìyanjú ẹ̀? Mo ní fa ni.
Bẹ́ẹ̀ni.
Ogun kọ́lá ṣe ètùtù lẹ́lẹ́dàá ẹlòmíì gbà tí kò ń ṣe oògùn, torí látara ó ń ṣoògùn yẹn, ó lè máa jẹ ìwọ̀. Wọ́n ẹlẹ́jẹ̀ ẹlẹ́jẹ̀ kì í jẹ wédú, ẹlẹ́jẹ̀ kì í fóbìnrin pupa, ẹlẹ́jẹ̀ kì í fóbìnrin gúngùn tí wò ó mọ̀, kò tẹ̀sùn tó máa ṣe fún ẹ tó máa jẹ́.
Wọ́n kàn wá dédé pé ọ̀yá wa gbà gbà
Wàá gbà wàá gbà kíní yìí o, wàá gbà kíní.
Àwọn rí i pé kò ṣiṣẹ́ fún wọn.
Àní àwọn tẹ̀ ń ṣe fún ẹlòmíì, ṣùgbọ́n ẹlòmíì amọ̀tún amọ̀sí amọ̀tàdógún amúwájà mẹ́yìn apapamọ́ra wọn. Ó lè dé inú ọ́fíìsì mi kó o bá sọ̀rọ̀ pé mo sọ kíní kan rọ́ o, kò ní dáhùn fún mi.
Káì.
Kò lè dáhùn.
Pé ẹ wá sùn nǹkan kan rọ̀.
Ó wá mú jolojolo, aṣọ pupa, aṣọ dúdú, oníkà máa ń ṣé bá mo sọ pé mi gbọ́dọ̀ máa kí n máa kí gẹ̀gẹ̀gẹ̀ kí n máa múra kí n máa ń, ṣùgbọ́n sọ pé wọn kí wọ́n bá ti ń yẹ fá o, yóò máa yẹ mí ní odù fa mi. Ó ní ẹlẹ́yẹlẹ́yẹ ń yẹ màrìwò ṣe pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ dọ́rọ̀ ọ̀pẹ adáfọ́ mi là bá sọ ju ẹlẹ́yẹ tó bá yẹ fá yẹ mí yẹ́rẹ́yẹ́rẹ́ ní màrìwò ọ̀pẹ ń yẹ malẹ̀ yẹ́rẹ́yẹ́rẹ́ tó bá yẹ mí ayẹ fá yẹ́rẹ́yẹ́rẹ́. Màrìwò, ẹ wo màrìwò bó ṣe yẹ bíbá yìí ló ṣàyí.
Bẹ́ẹ̀ni o.
Ó yá bí kò yẹ?
Ó fine.
Tó bá ti ń yẹ ló ṣàyí, yóò máa yẹ mí. Odù fa mi ni. O lè rí kí n kọrùn, o lè rí kí n kọ lápò mi.
O lè rí fúnpá ìgbàdí, o lè rí gbẹ́rẹ́. Ẹlẹ́dàá tèmi nìyẹn.
Àwọn kan sì máa ń sọgbàdì so gbogbo ẹ̀.
Ẹ Ọbọ ẹlẹ́dàá tí wọ́n ní tèmi bá so ṣe kan, wọ́n máa lè fọ́tà mi.
Káì.
Ṣe nìyẹn. Ogun ń dáhùn ní gbèjègbèjọ ẹ pa ẹni pé ewé kò sí àrùmọ̀ gàlè, ewé o àrù, ewé ń jẹ́, egbò ń jẹ́, ewé wa o.
Ewé ń jẹ́, Oògùn ń jẹ́.
Ó dáhùn. O bá ti ń jẹ ewé dún ewé, o ti jẹ oògùn.
Gbogbo àwọn ewé bẹ́ẹ̀ tá ń jẹ. Àwọn egbò, ẹlòmíì olóhun oúnjẹ ginger, oúnjẹ garlic, òun ò sí ewé àti egbò, no, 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 no.
Bá kọ́ ẹ lóògùn díjà yẹn àtọ̀káníìkì yẹn àtọyìn. Ẹ ó ṣẹlẹ̀ sí mi ń jẹta. Ìyàwó mi kọ́ sùn lọ́dọ̀ mi inú ilé mi, ó nínú rùn, ó bá jí mi lóru láago 2, ah, àsìkò tó ń dùn rèé. Mo dẹ̀ gbé oyin, ó yá mu. Ó mú oyin yẹn, kò tó ṣẹ́jú 5, ó yàgbẹ́ gbẹ́rùn bí òkú ni.
Káì.
Ó fọ́ ìwẹ̀, ṣé kò léwé àtìgbò?
So oyin tún máa ń ṣe iṣẹ́ bí inú bá rùn yàn.
Ẹ ó gbọ́.
Oyin gbọ́.
Oyin gbọ́.
Ògidì oyin.
Ògidì oyin.
Yàtọ̀ sáwọn àdàmọ̀dì.
Tí kò ṣe àdàmọ̀dì.
Bí n bá nílò oyin tó jó gidi báyìí, Ó ṣòro rírà.
Wàá bọ̀ lọ́dọ̀ mi, máa fún ẹ. Máa júwe fún ẹ bí ó wà. Ẹni ṣe àfọ́jú ni. Àfọ́jú ni bàbá yẹn, ó wà ní ewé àbí.
Ó tún ti dà Mo tún ti lẹ́nu mi.
Àfọ́jú ni ẹ bàbá tó. Àgbàlagbà ni ó.
Mo tún ti lẹ́nu mi tí ń tún ṣèwádìí, tí ń tún bá wà.
Máa mú ẹ lọ bẹ, máa gbé ẹ lọ bẹ.
Ẹ ṣe.
Alágbọ̀n mẹ́ta ní sọmọrin, bàbá tó kò àfọ́jú ni bàbá tó ń ṣòyìn yẹn.
Torí wàhálà ọ̀rọ̀ àti rí ògidì oyin.
Àní òun ni mò ń gbé fáwọn kọ́sítọ́mà mi tó wà ní òyìnbó tí wọ́n máa dùn, máa export ẹ̀ fún wọn. Ó dẹ̀ mú oyin yẹn, ó dẹ̀ ìgbénú òun fẹ́ lọ yàgbẹ́, ó dẹ̀ yàgbẹ́, ó dẹ̀ sùn mọ́jú.
Káì, inú rírun sá lọ.
Ó dẹ̀ sá lọ. Ó yá, wà ní kò sí oògùn, oògùn wa o.
Pé kò dìgbà bá tó ń ṣàyàn gbẹ́rẹ́.
Ewé ẹ̀kúkù ṣe ló ń ṣàbí ewédú ní àwọn sáìdì kìíní, àwọn Yewa, ẹ̀kúkù ni wọ́n ń ṣe, wọn kì í ṣe ewédú.
Ewé kan wà tó máa ń jọ ewédú, òun máa tóbi jẹ ewédú lọ.
Ó máa tóbi jọ, ó ní èso bọ́ báyìí. Ewé ẹ̀kúkù náà pè.
Yóò tutù mú mú mú.
Bẹ́ẹ̀ ni, ó náà wọ́n ń sè ń bẹ́ẹ̀.
Ó náà máa ń yọ̀.
Ó ń yọ ewédú ni. Tó bá mú ewé ẹ̀kúkù yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ àti ewédú, fatari kan sí jó, máa fòyín la kí yàn báyìí kó bá ṣẹ̀yàn á pè ẹ̀ fásùgbà, mo ṣe ń jágbà owó máa fún ẹ rí.
Ẹ̀yọ́nú tó nù.
Mo ti fẹ́ lóògùn.
Àwọn kan ti ń dọ́gba àti ṣe.
Ewé ẹ̀kúkù.
Káì.
Tinú àkúdànù pariwo máa pẹ́ ṣo máa sọ ṣé mo máa pẹ́ tẹ́lẹ̀ kò dé pẹ́, mo máa fẹ́ lówó ni o. Bẹ́ẹ̀ ni.
Káì, Yorùbá láwọn sáyẹ́ǹsì kan.
Tó pọ̀ rẹpẹtẹ, àwọn Ọlọ́run gbé gbogbo ẹ̀ fún. Ọlọ́run dá wa pé àwa fúnra wa ní ká wá mọ́ra wa.
Ká má sì fojú rí nẹ̀.
Ká má fojú rénà ẹ̀, ogun wa o.
Torí ìgbàgbọ́ ọ̀pọ̀ ni pé, ah, bóyá torí pé mo ti di gba Islam, mo ti di ẹlẹ́sìn.
Ẹ̀sìn àbá ẹ̀sìn tí wọ́n mú wá bá lójijì.
Ibi tí wọ́n bí mi sí ni.
Wọ́n fi irọ́ gbòòtọ́ lẹ́nu wa ni.
bóyá òun ní máa fà á. Tàbí torí pé mo ti di Kírísítẹ́nì, bóyá òun ní jẹ́ kí.
Kò rí bẹ́ẹ̀. Wọ́n fi irọ́ gbòòtọ́ lẹ́nu wa ni.
Àwọn kìnìún ṣiṣẹ́.
Wọ́n fi irọ́ gbòòtọ́ lẹ́nu wa ni o.
Pé èèyàn ṣẹ̀sìn kan ò túmọ̀ sí pò ní ò jẹ́ kí ewé àtegbò ṣiṣẹ́ lára ẹ̀.
Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti bẹ̀rẹ̀. Àmọ́ àwọn ọmọ Ẹ̀gbá ló làjú jù o. Gbọ́n máa yí wọn ní Ẹ̀gbá ké ibẹ̀ nígbàgbọ́ ti bẹ̀rẹ̀. Wọ́n gbọ́ Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ẹ̀gbá Aláké ló ní làjú. Ká múra kó fi tèèyàn. Àwọn Ẹ̀gbá Aláké là ní. Ẹ bọ́ ṣe yí gbogbo orin kórìí wa, òun náà bàbá wa àkọ́kọ́ bí Ṣódẹkẹ́ tí wọ́n lọ gbé báwọn òyìnbó tí wọ́n yí padà.
Láwọn orin àṣà.
Orin àṣà wa.
Àtòrin ìṣẹ̀ṣe.
Náà yí padà.
Táwọn aṣọ́dọ̀rin.
Mo ti sọ fún yín gbà kan, tá a bá ṣọ́ra, ó ti ń súnmọ́lé o. A máa ma la fowó kọ́ ẹ̀sìn wa, ìṣe wa, ìmọ̀ wa. Kúnlé, tá a bá ṣọ́ra, gbogbo nǹkan wa tó ti jí lọ, wọ́n ti ń dàkọ̀ padà sí Benin 300 years ọ̀tí kò abẹ́kọ̀. Wọ́n ti ń dà padà.
Ẹ sọ pé àwọn nǹkan tán nínú Ifá tẹ́ ẹ dá láìpẹ́ yìí, ẹ sọ wípé lára àwọn nǹkan tí ń fi ìyà jẹ Yorùbá lọ́ọ́lọ́ ni pé àwọn òòṣà tí wọ́n ti gbé lọ.
Wọ́n ti gbé lọ, àwọn náà ń bínú, wọ́n fẹ́ padà sílẹ̀ wa.
Ẹ̀yin kan kọ́ lẹ sọ yẹn ní Ifá sọ bẹ́ẹ̀.
Ifá ló sọ bẹ́ẹ̀. Ó ti yẹ yín pé nǹkan wa lẹ wa, wọ́n ti jí gbé nǹkan ṣẹ̀ṣẹ̀ wa lọ, àfi ká dá padà, ká tù ú.
Kó lè bà.
Bàbá, nígbà kan gbogbo nǹkan mi há gádágádá, owó ni, ọmọ ni, gbogbo nǹkan ni. Wọ́n ní Mo wá lọ dáfá. Mo ní kí wọ́n mi dáfá, kò mọ̀ mi pé babaláwo ni mí. Ó ní.
Kí ẹ lọ bá babaláwo.
Ẹ babaláwo mi gbò dáfá tán, ó ní ṣe ni kí n lọ lẹ́gùn, kí n bọ̀gùn. Látara ògùn òun náà ti dáṣẹ́ mi. Látara ògùn náà ti dáṣẹ́ mi. Mo dẹ̀ lẹ́gùn, gbogbo tí mo ń wá pátá ó dẹ̀ tó mi lọ́wọ́.
Àkíkà.
Tí nǹkan bá ń le koko mọ́ mi, n bá ti bọ̀gùn, ṣó má dẹ̀rọ̀. Wọ́n ní ìran ògùn ni mo bá wáyé.
Torí pé ẹ ṣàwárí ara yín.
Mo wá ṣàwárí ara mi. Bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n ṣoògùn fún ẹ kò jáun yẹn, lọ ṣàwárí ara ẹ pé ẹlẹ́dẹ̀ẹ́ kì í ṣoògùn, ètùtù lẹ́lẹ́dẹ̀ẹ́ ń gbọ́. Tàbá dùà látara ṣàdúrà nídìí ògùn, ṣàdúrà nídìí èṣù, ṣàdúrà nídìí ifá, òun ni.
Mo ti gbọ́ lẹ́nu àwọn wòlíì kan rí tán sọ pé ẹ̀yìn ọkọ ọ̀run wà o, ọkọ ọ̀run wà o. Àwọn wòlíì tí wọ́n máa ń ṣiṣẹ́ fáwọn èèyàn dáadáa ni o. Wọ́n ní ọkọ ọ̀run wà, ọkọ ọ̀run wà o. Wọ́n gbà ń bi ẹ̀yin náà tẹ́ jẹ́ babaláwo léèrè.
Ó wà.
Ṣé Yorùbá gbàgbọ́ ní ọkọ ọ̀run wà?
Ó wà, ó wà, ó wà. Ó wà. Ẹlẹ́gbẹ́ ni onítọ̀hún. Nígbà tó ń yọ ìpín ẹ̀ ló ti yọ ìpín tó ń bá dé láàyè o, ọkọ ọ̀run náà ló máa padà fẹ́ wọn. Ìgbà ọkọ ọ̀run máa wọ́n máa bí òun, òun yà sàké, ọkọ ọ̀run yà sóko.
Wọn wàá pàdé ara wọn.
Wọn pàdé ara wọn mọ́. Ó ti yọ ìpín pẹ̀lú ẹnu ọ̀rọ̀. Àfikọ́dẹ̀ ìyá wọn méjèèjì papọ̀. Ẹ̀rí tá a bá bí ìbejì, ìbejì míì á níbi méjì, ìbejì míì á pa ibi pọ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá.
Á níbi kan.
Lọ ṣọ́ dáadáa tí àwọn ọba yìí tó bá ya ibi wọn lọ́tọ̀ọ̀tọ̀, torí bá ń fọkàn orí afọ́kejì o, mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Bí èèyàn bá bí ìbejì pẹ̀lú ibi méjì.
Tí kò bá ń yàgbẹ́, tí kò bá ti ṣe lọ́wọ́, tó bá ní pé kejì ń yàgbẹ́, òun náà máa yàgbẹ́ ṣòroṣo. Tí kò bá kú, tó bá ṣọ́ra, àkànjà kú.
Hey!
Torí wọn ya ibi Ìpín wọn.
ibi wọn.
Ìpín náà ń pè ní bí Gbogbo tá a yọ tí a pinnu ẹ̀ yẹn, òun náà ń pè ní ibi yẹn.
Wọ́n ti sin ibi wọn pọ̀. A jẹ́ pé agbára ńlá kan ń bẹ nídìí ibi ọmọ.
Ah, bàbá, má gbàgbé, Yorùbá nígbàgbọ́ nú ẹ̀. Tó bá fẹ́ sin ìkejì ọmọ, inú àpẹ tuntun náà máa gbé sí, ewé àpẹ, ewé ìgbò, ewé hẹ̀ ń hẹ̀ ń.
Ṣé ewé kan náà ní jẹ́ hẹ̀?
Ẹ̀ẹ́, wọ́n ń pè lágbà nìyẹn.
Ẹ fi yún pamọ́ fún ẹ fi yún pamọ́ fún wa.
Iyọ̀ tá ń jẹ, omi tútù, epo, oyin, ó nàdúrà tó máa ṣe ń bẹ̀. Wọ́n á bu yẹ̀pẹ̀ lẹ̀lẹ̀ kí lẹ̀ yẹn kó má dùn mọ́ yẹn lẹ́sẹ̀. Àwa lọ sí ó níbi tó ń sin ibi ọmọ sí o, ó níjọ́ tó máa sin ibi ọmọ. Kò sí pé mo gbà lọ́sítù lẹ́nìí, mo sí lẹ́nìí.
Ṣé wà ní máa bàjẹ́ bí wọ́n bá gbé sí?
Kò lè bàjẹ́, ọmọ yóò gbọ́dọ̀ gbóòórùn ẹ̀.
Hey.
Tó bá ń bàjẹ́ àpàjọ́ kẹta, jọ́ kẹrin, ó ní bó ṣe máa sin, ó ní tó máa sọ sí i. Ẹni pé púpọ̀ ọrú ẹ̀ lẹ́ máa rí tó ọmọ olóríire tó máa pẹ́, ah, wọ́n lè ọ kò bá wọ́n fà á kò tó, wọ́n sà sí kò mú, wọ́n sì bí ẹ̀ pé nìyẹn. Ẹlòmíì àdẹ́gbà bí ọmọ ṣọ máa sọ ṣáláńgá.
Wọ́n ń sọ mí ìsódò.
Ẹlòmíì àsọsódò, ẹlòmíì àsọlẹ̀, ajá gbé sọ máa dó pakú. Aṣẹ́wó ló máa ti kú.
Báwọn ọmọ tí ń ṣaṣẹ́wó òun èmi.
Ẹ sọ dáadáa yìí pé àwọn tí ò mọ̀ ṣẹ̀ṣẹ̀ ni Ibo ló ń aṣẹ́wó lójú, ló ń ṣaṣẹ́wó jù, sọ ń sọ bínú.
Àwọn ọmọ Yorùbá náà ń ṣe gbá báyìí o.
Kò ẹ ọ sọ bínú ní nígbà jábá ti ajá lè gbé bí ẹ nà bẹ́ẹ̀ ni kò dáko ọmọ kò sọnù báyìí, ajá gbàtà tó ẹ nà.
Yóò máa báyàn sùn kiri ni.
Ó máa nà òròkiri, ó máa jà ẹ lè rí abọ̀ mbẹ́.
Àwọn nǹkan kan wà.
Bẹ́ẹ̀ náà ni kí amú igi ewédú ká má fi nà ọmọbìnrin àbí nà ọmọkùnrin. Ṣé ọmọ aṣọ yẹn ọ̀ràn kúyọ ní kékeré? Ẹ mọ ẹdín mẹ́rin mi méje yìí ti bẹ́ẹ̀ ẹ pa ìwọ ní.
Torí pọ́ mọ́ ń ṣe tí a sì ń tọ́ ewédú lọ́wọ́, àwa kò bò ó.
Ee da iṣẹ́ ẹ̀ mọ́mọ́ náà pọ̀pọ̀ kiri, afẹ́fọ́ kó lọ̀yà ẹ̀.
Gbèjì.
Ìwọ ní Ilẹ̀ Yorùbá.
Ayé àgbà yìí. Ayé àgbà yìí gbé Yorùbá.
Bẹ́ẹ̀ ni igi ewédú kóbi abiyamọ bá lóyún sínú báyìí, tójò bá ń rọ̀, èèwọ̀ ni. A nítorí òjò tí ń pa òun, a má tọ̀ sára. Tó bá bímọ yẹn, a má tọ̀ ni.
Ọ̀pọ̀ ogun tí ń jẹ lòmíì gan.
Tí ó mọ̀.
Ó lè jẹ́.
Àná ọmọ 14, 15, 7, 20 ń tọ̀ tó yẹ pé gun látara lè yá ẹ ni.
Àfi káwọn èèyàn mọ àwọn nǹkan tó jẹ́ pé tí èèyàn gbọ́dọ̀ ṣe yìí o.
Bẹ́ẹ̀ ni, tá a gbọ́dọ̀ ṣe.
Ṣùgbọ́n àfi kọ́ èèyàn mọ́.
Àfi kó yín ṣe lè sọ pé supersede ni.
Superstition.
A lè sọ wípé má jẹun lójú ọ̀nà o, onírọ́ ni o, kọ́tẹ́ kí pàtì má pé rọ́ o.
A ní kó máa yọ irọ́ o.
Gbogbo ẹ̀kọ́ ní superstition.
Gbọ́ ẹ̀kọ́ superstition. Má jòkó lórí odó oníhun tó ṣe. Bẹ́ẹ̀.
Èmi rò pé fún ìmọ́tótó lásán ni.
Bàbá, àwọn babaláwo, tá a bá tó kùn lẹ́nu ẹran, a gbọ́dọ̀ tọ́jú okùn yẹn ni. A gbọ́dọ̀ nà ọ́ lẹ̀. Táláboyún bá dá okùn yẹn kọjá, ọmọ yẹn máa pokùnso kú ni. Bóun kò ṣe náwó tó ẹ̀rí púpọ̀ náà tó pokùnso. Àní kí ni ń ṣe? Ó náwó náà náà, ó níṣẹ́ lọ́wọ́ náà, kí ni ń pokùnso fún? Ògùn egun tó ti ṣẹ́ láti inú oyún ni.
Láti inú oyún ni ègún yẹn ti wà ńbẹ̀ fún tí ó mọ̀. Ẹlòmíì, àwọn tí ń bẹ́ odò ńkọ́?
Àwọn náà la wí yìí. Àwọn tó ń bẹ́ dò, ìran wọn tó bá ti bí, wọ́n gbọ́dọ̀ lódò kọ́ lọ́ọ́ ṣe tuntun fún.
Wọ́n sì lè mọ̀mọ̀.
Lọ́ máa mọ̀.
Gbogbo ẹ̀kọ́ ní ìrònú.
Gbogbo ẹ̀kọ́ ní ìrònú.
Tòrá àti rẹ́ni tí ń bọ̀ tó ní kí dírẹ́bà páàkì báyìí.
Ìmí wà Ìmí wà tó lódò yẹn, wọ́n ti ṣe é ṣe pé wọ́n máa ní máa jẹ́ nẹ́rùn ni tó dẹ̀ fẹ́ lódò mọ́, á bu omi sórí èrùlé ìyá ọmọ yẹn, wọ́n máa kọjá lẹ́ẹ̀mẹ́sàn-án. Tó bá ti ṣe tutù oró lé ọmọ yẹn, kókó ọmọ yẹn á bẹ́ sómi ńgbọ́n ṣe tutù oró lé fún. Ó rí bẹ́ẹ̀.
Wọ́n bá ṣètùtù oró.
Bẹ́ẹ̀ ni. A máa forí gbomi yẹn, a máa wọlé, forí gbomi yẹn, a máa wọlé. Kò sí tó bá jọmọ ọkọ ni o, ẹnì kú sódò ìjọba jọmọ àlè ní ó dọbẹ. Tá bá gbọ́mọ ọkọ débi, ọmọ àlè débi, tá a bá ṣòṣà fún, tá a bomi odò fún, tá a ṣe kíní kan, ẹnì ìdàgbà kò yẹ kú.
Yóò ṣàn.
Yóò ṣá ọmọlúwa yìí.
Yóò ṣànkú.
Aṣọ kù ni a fẹ́ fi kíní kan sí lára torí jẹ́ pé ọmọ àlè ni. Ó ṣe rí nìyẹn.
Ó dà ẹ̀yìn lórí ọ̀rọ̀ ti ọkọ ọ̀run tí à ń bá bọ̀.
Ọkọ ọ̀run wà. Mo ṣàlàyé fún yín.
Ọkọ ọ̀run wà.
Ọkọ ọ̀run wà.
Àwọn wa máa ń ná lé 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 kò lọ. Ṣé ọkọ ọ̀run lágídí báwọn?
Ìpinnu tí wọ́n jọ pín yẹn, òun la máa la yà wọ́n.
Ó ṣe é yà.
Ó ṣe yà dáadáa. Eégún lóde ọ̀run, òun náà fi ń yà. Aráàgbó ẹ̀kọ́ alágbó, òun náà fi ń yà. Tàbá yàtọ̀ bá dẹrù onípín yẹn tán, eégún ló máa gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Eégún kò ṣe yàn.
Ẹ ṣó ṣeé ṣe kí obìnrin kan lọ́kọ ọ̀run kó má sì mọ̀?
Àwọn máa mọ ohun torí yóò máa lálàpẹ́ nìkan bá ń sùn.
Lójú oorun.
Tọkọ ẹ̀ bá fẹ́ bá sùn, ṣé wọ́n máa lé ọkọ ẹ̀ dànù? Ọkọ ẹ̀ máa dàbí ìgbẹ́ lójú ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni. Tàbí tọkọ ẹ̀ bá bá sùn tán, ṣáà máa ru ọkọ. Gbogbo ara máa mú, ara ọkọ máa wíìkì.
Ó lè ní malaria kíá.
Ẹ o kàní gbà mo gbà ó ti jẹ́ pé ìgbà tí bá bẹ́ẹ̀ sùn tán, ọkọ ìyàwó gan ti lè gbádùn ara ẹ̀ lóru mọ́jú, kó má mọ̀ kó ti rátọ̀.
Yóò kàn rí pé ara ń tutù.
ara ń wet. Ẹ.
Wọ́n ti bá a sùn.
Wọ́n ti ṣe ọkọ ọ̀run yẹn.
Ọkọ ọ̀run bá a sùn.
Ìjọba ṣètò máa yà wọ́n.
Ẹ̀mí àìrí ní bá a lò pọ̀.
Ẹ̀mí àìrí ní ẹ̀mí òkú, ẹ̀mí òkùnkùn.
Ní bá a lò pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ní àkóbá tí màá wà níbi pé?
Àkóbá ni pé ó lè máa lọ́mọ bí. Ẹni ó lè máa rí ṣe, ó lè máa rí jẹ, ó lè máa rí mu, nǹkan ìlé bàjẹ́, kò sí tó lè ṣe, ó dẹ̀ lè pa ní kékeré, kò sára tó lè dà fún.
Wọ́n máa ń rí àwọn míì, àwọn ẹlẹ́sìn kan wà tó jẹ́ pé ń ní dákọ, tó jẹ́ pé bí èèyàn bá ní ọkọ ọ̀run báwọn, wọ́n wà wá pàṣán bí ó gbé dáa. Wọ́n mú lọ Etí odò.
Ṣọ́ fìyà jẹ? Ẹ̀ṣẹ̀ àmọ́ ọmọ náà fìyà jẹ. Ẹ̀hún kò mọ̀.
Wọ́n fẹ́ lé ọkọ ọ̀run lọ.
Ọ̀ lè lé lọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Ẹ̀mọ́ yerú ẹ̀tọ́ tí mo wá tọ́jà pàṣẹ mọ́ lára tí mo tún ṣe ń bí wọ́n ń ṣogún ọ̀ṣọ́gbọ̀n.
Tí wọ́n ti dàpà sí ọmọ lára.
Má gbọ́, bàbá bá padà wà bá ṣe má gbọ́.
Pé kò nílò pé kẹ́ ẹ na orú obìnrin bẹ́ẹ̀.
100 aleluya kò ràn ọkọ ọ̀run.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Kò ràn.
Ìgbàgbọ́ tí ń nu ni o.
Ìgbàgbọ́ tiwọn náà ni. Mo ti gbọ́ àìmọye ìmí gan inú àwọn ẹlẹ́sìn àjèjì yẹn, wọ́n fi opportunity yẹn náà bá ọmọ ẹ ṣe jẹkúṣe.
Ẹ̀yìn míì máa sọ bẹ́ẹ̀ náà.
Tí wọ́n lò fẹ́ yọ ọkọ ọ̀run kúrò tó lè ṣẹlẹ̀ ní ìlànà tiwa.
Wọ́n á gbé nǹkan rògbòdò sí lálàwẹ́ ẹ̀dí.
Ó yá.
Àwọn wòlíì tí fọkọ Jésù wà nǹkan jẹ.
Lẹ́ẹ̀kan má tọ́ra wa jẹ́ jàre.
Àwọn yẹn wọ́n yìí ṣe wòlíì gidi.
Ọlọ́run kò pé.
Àwọn tọ́lọ́hun ò pè.
Ọ̀rẹ́ Ọlọ́run pé bóyá Ọlọ́run wà tuntun bá pè ẹ́, àwọn máa jẹ́.
Tán pera wọn.
Wọ́n ń pera wọn, wọn ò lè. Atọ́kùn, mò ń gbọ́.
Ṣùgbọ́n náà bá a ṣe ń rí nbẹ̀ náà, àwọn babaláwo kan náà wà, ṣùgbọ́n ẹ máa ń sọ pé wọ́n ṣe babaláwo.
Bẹ́ẹ̀ ni, láwoláwo ni wọ́n tàti ń yan kọ̀ǹgà kò nù rẹ̀ sí wọn. Mo ti dágbìmọ̀ kan lẹ̀ tí wọ́n ti ń lé wọn dànù.
Tó túmọ̀ sí pé ẹ ń bá nírú àwọn ìpèníjà ọkọ̀ ọ̀run báwọn, ó ṣe é.
Yóò bá ó ṣe dáadáa.
Ó ṣe é lé dànù.
Dáadáa, bó ti ṣe kò yọ àrè.
Tí ó wà lálàáfíà.
Kì í ṣogójì, kì í ṣàdọ́ta. Àrè ikọ̀ ń bọ̀ lé ní ṣé mo ó ti wọ mọ́tò tán? Má wà o, ọ̀la ní tọ́sí mo ní kó wá o. Ó ti yé tó má ti sùn ó ṣe àmá ṣe rè Bẹ́ẹ̀ ni pé ń wẹ̀ ọkọ ẹ̀ àfa ni. Àbádáfa bàbá yìí mo jáde kíní kí n bọ̀ ń bẹ̀rẹ̀ ẹni ò ń bẹ ọkọ yẹ ọkùnrin obìnrin ọmọ omi ni kò tú omi ẹ̀ mọ́, tẹ́ ẹ bá ṣọ́ra ṣe é má jẹ gbèsè. Ọdún bàbá òtítọ́ onítẹ̀tọ́ ni àfi kálá tu odò lọ́la náà ń bọ̀, a máa lọ ra egbò èso òǹpẹ̀lẹ̀ odò Ògùn, àwa ṣètùtù fún ara wálẹ̀ àṣegbù tá a máa ṣe fún un ó tán.
Bó bá ti rí báwọn, ètùtù ni wọ́n máa ń ṣe.
Ètùtù ní ètùtù ló láyé, ayé ò ní orúkọ. Ètùtù ló láyé.
Àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀, ẹ bá béèyàn márùn márùn kí ni ńgbà ẹ bá béèyàn bá ń lọ lórí títì nísìn, bó bá ń pe méní méjì mẹ́ta márùn àwọn èèyàn nínú ìlú wa yìí, Nàìjíríà yìí, ìṣòro tí ó ń bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ni bá ń ṣe lówó.
Gbogbo yẹn náà ni.
Ẹ̀yìn gbogbo ariwo tọ́pọ̀ sí ń pa ni pé bóyá ogun ìdílé ni ò jẹ́ káwọn orí ṣe, bóyá ogun ìdílé ni ojú wo lẹ́yìn fi wò ó? Èmi ń wò pé ọrọ̀ ajé ilẹ̀ wọ́pọ̀, mi ń wò pé iṣẹ́ ayé ni jàre, ẹgbẹ́ òun lo jíìpù.
Ẹ ó ṣe àtọkùn, ọrọ̀ ajé wa fà á.
Ok, ẹ bóyá kẹ́ gbé kọ́.
Ṣó di ní ọrọ̀ ajé wa fà á, ṣó di ní.
Ení.
Ogun ìdílé ń fà á, torí bá a ṣe pọ̀ ọrọ̀ ajé wa yìí, àárọ̀ ọmọ wa náà tó ń lọ lóyìnbó tọ́rì kìíní kan ń bọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàṣọrọ̀ ajé wa, òun ló bá ṣiṣẹ́ ń bí.
Bẹ́ẹ̀ni, nígbà yẹn bá tún lọ ìlú èbó tí orí nǹkan mọ́.
Ṣùgbọ́n ẹni bá ti gbàgbé ìṣẹ̀ṣe, kò sí ara tí kò lè ṣẹlẹ̀ sí o. Ṣẹgbọ́, ìṣẹ̀ṣe ni ká lọ faramọ́, ká bẹ́ṣẹ̀ ṣe. Irú èmi, wọ́n sọ fún mi sìn, wọ́n ní kí n máa gbàdúrà nídìí Ifá láàárọ̀ láàárọ̀. Wọ́n sọ fún mi tipẹ́ o. Àárọ̀ yẹn wọ́n ní, mo ní mo ń ṣàdúrà bẹ́ẹ̀, wọ́n ń ṣàdúrà di Ifá bọ̀tá tó aago 9 tí máa ń jí àárọ̀ o kí tó sọ̀ sí yàn.
Kẹ́ ẹ ti jí wúre.
Kí ẹ lọ sí wúre.
Kẹ́ ẹ ṣàdúrà.
Ìdífà mi láti bí oṣù 6 tí mo ti ń ṣe iṣẹ́ ní nǹkan mi dẹ̀ ń tòrò. Ṣe ni pé ọmọ ẹ̀ka fọwọ́ ra ṣe ra wa.
Ibi wọn bá béèrè mi bọ̀ ni pé ìyẹn wá mú ọ̀pọ̀lọpọ̀ tẹ bá ráwọn ọmọ kéékèèké ní ìsìn, àwọn ọ̀dọ́, kò sí ìrònú míì tí ń bẹnu agbárí wọn ju bọ́n ṣe lówó lọ.
Ẹ kíní wa ní ọ̀làjú wa. Ọ̀làjú ni ó, ọ̀làjú ni ó. 700 lè ń gbà lọ school.
₦700 lẹ́yìn ọmọ.
Ee tó mọ́ onímọ̀ dáàdi mẹ́pa jọ èdè 1,000 láti Ọbántoko sí làwọn ìdílé òkè jẹun. Ó ní kò tó mọ́, kò dẹ́ tó tètọ́. Ó ní kí n ra iPhone fún mi ní kò tí tó la iPhone, ó wà ní SS2.
iPhone kọ́ ló kàn báyìí.
iPhone kò ló kọ, torí tọ́wọ́ ọmọ mi ó ti tẹ̀ látàárọ̀.
Wọn bá tọwọ́ ẹ̀ náà ní ń tẹ̀ lọ́wọ́ yìí.
Tó bá tẹ iPhone yẹn, á fẹ́ ṣe kínní. Ọ̀làjú, ọ̀làjú, ọ̀làsódì olóbàkọ̀ wa jẹ́. Ọ̀làjú ni, ọ̀làjú ni, ọ̀làjú ni òun ni.
Tó ti wá di pé ẹ̀yìn.
Tó o bá fún ọmọ ọdún 2 mọ́ náà mọ̀ nǹkan lọ́wọ́ bísóyè, tó o bá fún ní ₦50 ṣó máa sọnù.
Ah, ó kéré nu.
Ẹ ọmọ ọdún 2 ni o.
Ó ti mọ̀ pé ò ká nǹkan kan.
Kò ká nǹkan kan, àfọwọ́dẹ́ náírà two hundred.
Ó mọ̀ pọ́n àná yẹn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí ₦50 kò jọ pọ́n àná mọ́ Nàìjíríà.
Ọ̀làjú ni. Ìwé ẹgbẹ́ adé nìyẹn o. Ìyẹn ò ṣe ìṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe kọ́ ló bá yẹ jẹ́ o. Ọ̀làjú ni o.
Tó fi wá jẹ́ pé ní ìsìn báyìí, bọ́mọge kan bá rìn tí yóò bá mọ̀ rìn rìn.
Ọ̀làjú ni.
Yóò kọ́ àwọn boys.
Bẹ́ẹ̀ ni. Ọmọ ọdún 17 tó fẹ́ náwó, tó ń pe ọmọ ọdún 13, ọmọ ọdún 13 tó ń gé orí ẹ̀. Mi ò gbọ́rọ̀ ẹ̀ rí pé orí èèyàn ń dowó. Ká ní mo ti mọ̀ ní ma ti náwó jù ẹ̀ gan. Ah, orí èèyàn ń dowó, orí èèyàn ń di owó, kò gbọ́ rí. Kò sógun owó lọ́dọ̀ tèmi. Iṣẹ́ lóògùn iṣẹ́, kó o múra síṣẹ́ ẹ̀ ní mọ̀ ògùn owó sí ọmọ àti ìnáwó tó gbógun owó wa ní òde kọ́ bóyá ẹ̀ bẹ́ẹ̀ bá ń pè wọ́n pé wọ́n kọ́ mi.
Ẹ wọ́n náà tún máa ń lo àwọn ọgbọ́n míì gan yàtọ̀ sí pé wọ́n pààyàn. Wọ́n ní wọ́n àti ẹ̀ pa ọ̀pọ̀ àwọn ọmọge tán rí nísìnyí mọ́. Wọ́n ní ẹ̀ ń bá bímọbìnrin nísìnyí kó kìlọ̀ fún wọ́n ní wọ́n lè pa lápá ayé, wọ́n gbà á sì kì ní.
pé Agbásíkì ẹ̀ ló tẹ gbọ́ yẹn.
N tó dáa tó wà lára ẹ̀.
Àmì ò gbọ́ yẹn rí.
Wọ́n ní tán tún ṣe nù.
Mi mọ̀ pa ẹ̀.
Tán fi ń gun Lexus.
Mi mọ̀ pa ẹ̀, mi mọ̀ pa ẹ̀. Kánà mọ̀ pé ọmọ ọjọ́ orí mi náà, èmi àti sísì jọ ń lu àjọ ń dídùgbà ní kèwọ́ bó rí pẹ́pẹ́pẹ́ tí mo ń lò bó rí mi wá bá mi.
Mo rí.
Ẹ̀ màá mọ̀ yẹn mi ti dín ṣe mi mọ̀.
Ah.
Mo mọ̀ pa ẹ̀.
Kò sí lára àwọn nǹkan ìbílẹ̀ Yorùbá.
Èmi kò tẹ gbọ́ rí nínú ìṣẹ̀ṣe. Mi gbọ́ rí. Bọ́dọ̀ wọn ya yìí, ìkànnú wọn lànà kó í jẹun ìṣàlà fílì gáàsì kó bá tì mọ́, ó bímọ ọkùnrin, ó bímọ obìnrin, ó bí rẹpẹtẹ. Ńgbà kìíní ìdè náà ni àwọn ya ìkú bẹ̀. Wọ́n ṣe pé kí wọ́n bá lórí àwa tá a jọmọ wọn kí wọ́n fi níláárí. Àwọn ṣe lórí wọn ṣe bóbi làwọn náà káwọn náà fi níláárí. Irọ́ ló ń pa.
A jẹ́ pé béèyàn kan bá lọ bá babaláwo kan báyìí ní ìsìn tó ní fọkàn rẹ balẹ̀.
Ó máa gbowó lọ́wọ́ ẹ̀ ní. Babaláwo náà ò ṣe é bèbí mọ́, kò ṣe rẹ́ fọmọ ẹ̀. Olówó kan kì í fẹ́ kẹ́nìkan ní. Irọ́ ni, ló gbà. Èmi ò gbà pé gbogbo wà.
Wọ́n máa ń
Ẹni bá níláárí kò fẹ́ kẹ́nìkan níláárí.
Wọ́n làwọn ń ṣe yahoo, wọ́n ní bàbá kan ló bá wọn ṣe.
Ní jẹ́ yahoo. Bàbá wèrè wo?
Tán Lexus gidi mọ̀ ni.
Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Ní mo gbà pé yahoo wa o.
Wọ́n náà tún lo àwọn plus ní èyí tí mò ń sọ yìí.
Ọ ti fi kíní kan kún.
Yahoo plus plus ni pé kán ṣáájò, wọ́n àájò náà máa ń pè wọ́n náà ṣáájò.
Bí a ti ìlànà ẹ̀sìn mi kò ṣe ìlànà ṣẹ̀ṣẹ̀ yìí. Ìlànà ẹ̀sìn mi ni àwọn tó wọn lálùwà tó ń gorí òkè fún wọn.
A jẹ́ pé béèyàn bá wá bá babaláwo kan tó wá ní ó ní tá a ṣe fún ọ.
Irọ́ ló pa fún, kò sí.
Kéèyàn sá.
Sá fún un, kò lè kíní kan tó máa ṣe fún ẹ.
Tọ́lọ́ máa ní kíní tó máa lẹ́yìn.
Kò ṣe ní lẹ́yìn, nǹkan rí lẹ́yìn náà, ṣé kò lẹ́yìn fún Adégòkè?
Ṣé Adédoyin rẹ̀ sọ?
Adédoyin kò lẹ́yìn fún jókòó rẹ bí lọ́ọ́ bá lọ lógún ọdún.
Ọjọ́ kan ló tó bá.
Béèrè.
Hakika èmi Ìdí tí mo fi ń béèrè béèrè ni pé káwọn èèyàn ó lè máa kọ́gbọ́n ni.
Sí tó ní lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, kò sí tó ṣe tó ní lẹ́yìn.
Kò sí ìbéèrè kan tí mo béèrè tí ò ní.
Ẹni bá ẹni bá gbowó òkúta, ẹni bá tajà yẹ̀pẹ̀, owó òkúta ló máa gbà.
Yóò gbowó.
Àwọn èèyàn tèmi tó ń wò mí láti òkè òkun, tí wọ́n bá send owó sí mi, máa ra kíní wọn pé má dẹ̀ máa ṣe fún wọn báyìí, fídíò live, má dẹ̀ máa parí, máa wò mí gbà bàbá tó wọ̀ yìí tó láti fún mi lówó sí i. Ìjọba gbowó yìí máa kó sápò. Ẹni bá ti rajà yẹ̀pẹ̀ á gbowó òkúta, bó fi tọ́mọ lọ́lẹ́wẹ̀ẹ́ ọmọ yẹn àkúyà. Bẹ́ẹ̀ ni.
Ó dà.
Kò sí ní
Ègún ìdílé, ègún ìdílé tán máa ń sọ ohun, kí làwọn ìgbésẹ̀ tó yẹ kéèyàn ó gbé láti lè tètè jàjàbọ́ nínú ẹ̀?
Ètùtù.
Kò sí ń bá mi pé bóyá
Ètùtù, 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 atọ́kù, ètùtù, ìrúbọ, ètùtù, padà sẹ́yìn kó, padà sẹ́yìn kó mi tó kọ́ ń rán ètùtù, ègún ìdílé má ṣàdẹ́yìn ìdí babalọ́mọ boko ẹnu yeye ọmọ ẹni bàbá ọmọ làṣẹ wà àwọn orí dẹ́ àforí orí ọmọ ètò nínú padà sẹ́yìn lọ ṣiṣẹ́ ṣe. Padà sẹ́yìn.
Àmọ̀ràn yín fáwọn ẹlẹ́sìn àtàwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé.
Gbogbo Yorùbá lápapọ̀, àmọ̀ràn mi rèé o, ẹ jẹ́ ká gbárùkù ti Yorùbá Nation, ká kó olùkọ́ ẹrú àníkẹ́ni kan máa wọlé ìbò. Ìbò ti dé o. Tàbá ń wo kínní yìí lọ́wọ́lọ́wọ́, Ó lè jẹ́ pé ó kújọ́ 4 ni à ń ṣe kínní yìí lọ́wọ́ báyìí.
Wọ́n dì ní Sátidé.
Ẹ ṣe jẹ́jẹ́ dìbò, ẹ kú ọmọ ẹ, má ṣe jàgídíjàgan.
Ẹni tí ò sì ní dì.
Ẹni abábíire, ọ̀nà abíire kì í rínru o, ìtàkùmọ̀ kì í rán sán o. Ẹ má ṣe jàgídíjàgan. Mo tẹ gbọ́ pé àwọn kan ń sun báǹkì, sun ibì kan.
Wọ́n ti dáná sun báǹkì rẹpẹtẹ.
Ìwọ tí o bá ní láárí tó náwó ní báǹkì, ò ní dáwó, ò ní dáná sun báǹkì. Ẹ má ẹ̀kan lò wá. Ẹ̀sìn mọ́ jẹ́jẹ́ jẹ́jẹ́jẹ́ là á jáyé, gbàjẹ́ gbàmúlè rèé kùn, ìwà pẹ̀lẹ́ làbáwù kọ́mọ ẹni bá lè rèrè ẹni jẹ́. Ẹ jẹ́ ká wùwà pẹ̀lẹ́. Ọmọ Oòduà kì í bá nǹkan jẹ́ o. Ọmọ Yorùbá gidi kì í bá nǹkan jẹ́ o. Ọmọ Yorùbá àràtà kì í bá nǹkan jẹ́ o. Ẹ jẹ́ ká hùwà gidi, ká sì jẹ́jẹ́jẹ́ Sátidé. Ẹ̀mẹ́ẹ̀kan tẹ̀jẹ̀ wá sílẹ̀. Ó ti yé yín. Ẹ orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ká sì jẹ́jẹ́jẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lókè òkun, ẹ ràn wá lọ́wọ́ ká bọ́ lóko ẹrú. Ẹ má gbọ́rọ̀ wọn ní wọ́n pé, ẹ má gbọ́ pé ẹnìkan bẹ́ẹ̀ nìkan jà. Ẹ jẹ́ ká gbárùkù tìlẹ̀ Yorùbá, ká bọ́ lóko ẹrú. Ọmọ Yorùbá kì í ṣẹrú o, ọmọ ńlẹ̀ ni wá o, a kì í ṣọmọ ẹrú.
Ìpè làwọn ń gbéra wa ṣẹ́ báyìí.
Ẹ má jẹ́ ká gbéra ṣépè mọ́.
Ó ń gbósì ṣépè.
Èpè kì í súnlẹ̀. Bí ó bá yà lọ́dẹ ní gbéṣẹ́, ayọ̀ lọ́dẹ ní bá fi tí kò Àti yà lọ́dẹ ní tó wọ́ ṣe fún mẹ́ta lè pè.
Káì.
Ẹ Mẹ́ka gbéra ṣépè, jẹ́ ká máa ẹgbẹ́ wọn Amẹ́ríkà and God bless, God, God bless America.
Ẹ̀ka ni máa gbé gospel Yorùbá land, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ká ṣe wáyé náà. Àdúrà wa gbà, àdìbáṣẹ́ náà gbégbà, àríjẹ àrímọ àrínà àrílò. Aláyé ayé onígbà ìgbà adáfọlógbò ó bọ̀ ọkọ̀ fọba ìgbà yéyìn ológbò tó ayé yọba. Aláyé ayé o onígbà ìgbà ayé wa, ayé Yorùbá, ayé Fákúnlé Fásùgbà, àdìbáṣẹ́ náà gbégbà, onítọ̀rọ̀jọ́ onídàgbàrè bẹ́ẹ̀ ló ṣe máa rí lágbára aṣáájú Ọ̀rúnmìlà. Àṣẹ yóò ṣẹ, yóò ti ṣẹ.
Ẹ mọ̀ ṣeun o bàbá mi o. Ẹ̀yin, bá a ṣe ń ṣètò lọ́wọ́ làwọn èèyàn náà tún ń pè lọ́tún lọ́sì Wọ́n máa ń fẹ́ dá sáwọn ètò wa.
lórí ẹ̀.
Ẹ ṣé gan ni. Bákan náà, mi ò ní ṣàìdúpẹ́ o bàbá. Ẹ̀yin, àwọn kan, mi ò béèrè owó, mi ò wá rí ètò kí n máa sọ pé ẹ dákun, ẹ dáwó fún wa o. Lóòótọ́ ń ta nílò owó fún pọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn irinṣẹ́ tá à ń lò, ó tiẹ̀ láwọn irinṣẹ́ kan tó ṣe é ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tá a fẹ́ rà báyìí, tó jẹ́ pé bá a bá débì kan, yóò máa yàwòrán lọ́ntì ẹ̀ ní.
Ẹni sọ bẹ́ẹ̀ rárá.
Ọ̀làjú ti débẹ̀, ìmọ̀ ẹ̀rọ tá a fẹ́ rà, tá a sì ń wá tí ń wá kiri Nàìjíríà àti rí. Mo ti rẹ́ nìkan tó ń pé fún mi lákàn nàmbẹ̀ lóru mọ́jú èní mo sọ yìí o. Mo wo ètò ẹ̀ kan ní mo ṣe ń wo ètò ẹ̀ tán nísìn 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 báyìí ni inú mi sì ń dùn sí ètò tó ṣe fún mi lákàn nàmbẹ̀. Mo fẹ́ wọ orúkọ onítọ̀ ni o, n gbọ́dọ̀ parọ́ fún yín bàbá. Ó bẹ́ńbí ò bẹ́ńbí, onítọ̀hún sì fi bíi ₦10,000 ó ìṣọwọ́ sí mi.
Ọkùnrin ni.
Bẹ́ẹ̀ kò tún tí ì pé ẹnìkan náà tún wà, ó yẹ kí n fọkọ wọn, kí n lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ó yẹ kí èèyàn lùrù wọn lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ bá ń dúpẹ́ púpọ̀ lọ, ẹ bá ń súre fún wọn.
Àdúrà yá gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé Ògidì Yorùbá TV, tẹ́ ń gbé lárugẹ, òkè là ń ké ni, òkè là ń kẹfọ̀n, lókè lókè lọ́mọ aráyé gbórí ìdí sókè láráyé máa lọ. Ọpẹ́ ọpẹ́ àwọn ọba dáfọ́ba ọba fún sùkúrú àwọn eré gbogbo. Ọpẹ́ ọpẹ́ o, àwọ̀ ọba Ògúndàrọ̀sù Ifá, mo dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín.
Adékọ̀yà Solomon.
Adékọ̀yà Solomon.
Ó send, òun ló send.
Àpò ṣáàṣàrà kì í ṣòfò, àpò ìṣòfò sówó, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ní kọ̀rọ̀.
Àti Bùkọ́lá.
Bùkọ́lá, gbogbo yín pátá tẹ́ ń ṣe.
Láti US.
Láti US, ọ̀nà la máa là, ọ̀nà yá máa là. Ẹni bá ti ṣe ẹ̀yin náà gbégbá, ẹni tọrọ jẹ, ẹni dágbárì nígbà tí wọ́n kò ní jẹ́ tí ẹlẹ́ẹ̀lẹ́ yẹ́yẹ́ màrìwò ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ dọ́nà ọ̀pẹ̀dá fọ́ mi là bàbá sọ sí ìlú ẹlẹ́yẹ tó bá yẹmí ayẹfà yẹ́rẹ́yẹ́rẹ́ ni màrìwò pẹ́ yẹ má lẹ̀ yẹ́rẹ́yẹ́rẹ́ tó máa yẹ yín. Bẹ́ẹ̀ ni ọwọ́ tó ní ọsọ tó ní adáfọ́ṣùpá ó lọ́jọ́ yìí olómùróró, òṣùpá òde o olómùróró tó bá là nílé alálà lọ́jà, òṣùpá òde o ọ̀nà yẹn máa là làwọn yá tàn lágbára aṣáájú Ọ̀rúnmìlà. Àṣẹ, àṣẹ ti ṣẹ.
Àṣẹ. Ẹ ṣeun o. Ọpẹ́ ní mo rí iṣẹ́ yá.
Bùkọ́lá Ògúnṣákín, ó máa lọ rí, wàá máa bọ̀ rí. Kìlàkíní kìlàkẹfọ̀n kìlàlẹ́ máa lọ lóyún ìlẹ̀lẹ̀ wà ní bá ti ṣe wọn lọ gbégbá lágbára Oòduà àtàwọn onífẹ̀ẹ́ àríbẹ̀ fún ẹ.
Tó ẹ ṣeun o, Bùkọ́lá Ògúnṣakin, ẹ mo rọ́wọ́ yín o, ẹ ṣe gan ni. Gbogbo ẹ̀yin tí ẹ tiẹ̀ ń wò wá, tẹ̀ ń fìfẹ́ wo ìkànnì Yorùbá Gidi TV, tó yẹ pé gbogbo ètò wa tó bá ti délẹ̀ báyìí, bẹ́ẹ̀ tí ìráyè ẹ fi pamọ́ pé ẹ fi sí playlist pé mò ń bọ̀ àwò ọ́, tẹ́ ẹ tún padà wá wò ó. Ẹ ṣe, nítorí pé bá a bá ń ṣe bí ò bá jẹ́ pé ẹ̀yin tẹ̀ ń wò ó ní tá à ń ṣe fi nítumọ̀. Torí ẹ̀ mi ò kọ́yán yín kéré rárá. Mo mọ rírì gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ìkànnì Yorùbá Gidi TV. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń drop comment, ẹ ṣeun o. Ẹ̀yin tẹ́ ẹ wọ́n share fídíò wa ńgbà tá a bá ṣe tán, ẹ tún máa fáwọn ọ̀rẹ́ yín míì àtàwọn mọ̀lẹ́bí pé ká wò ó. Lóòótọ́ àwọn tẹ́ ẹ rí bẹ́ẹ̀ ń tẹ́ yín lọ́rùn ni, ṣùgbọ́n ìfẹ́ tẹ́ ẹ ní sílẹ̀ Yorùbá àti tẹ́ ẹ ní sí mi lẹ fi ń ṣe bẹ́ẹ̀. Mo dúpẹ́, mo mọ rírì rẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń fàdúrà ràn mí lọ́wọ́, àdúrà yín ń ṣiṣẹ́ o, mo mọ rírì rẹ̀ o. Ẹ ṣeun gan ni o. Ẹ̀yin tẹ́ ẹ fowó ṣọwọ́, mo mọ rírì rẹ̀ o. Tó jẹ́ pé àwọn nǹkan kan máa ń níyì bàbá.
Bẹ́ẹ̀ni.
Láì tí ì béèrè nǹkan kan lọ́wọ́ yín nìsín, kẹ́ wò pé ah, ń tẹ́ ní í ṣe yìí, ó wù mí kí n tì lẹ́yìn, kẹ́ ẹ sì ṣe, ó máa ń níyì gan ni o. N gbọ́dọ̀ parọ́ fún yín, kò sí iye kíye tí wọ́n ti send sí mi yìí tí mo rí bí ẹnìkan sọ pé ah, owó yẹn kéré, mo ní kí ni ń kéré, ó wú mi lórí gan ni, ìwúrí ló jẹ́. Ẹ ṣe gan ni. Àti ẹ̀yin tí kì í ṣe ẹni tó send owó nìkan o, àtẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń fìmọ̀, tẹ́ ń mọ rírì iṣẹ́ tá à ń ṣe, ẹ ṣé o, mo mọ̀ọ́re.
Mo dúpẹ́ gan ni. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa Olúwo Ifá Tántálá Ifágbèmí Àtàndá bá òkú. Ẹ ṣeun gan ni o, ẹ pẹ́ fún wa bàbá.
Orúkọ mi máa ń yẹ ẹ lẹ́nu. Bá òkú ìṣe òtán.
Bá òkú ìṣe òtán. Mo ṣàìfìbà fún igba àgbàlagbà tó kún fún àgbàrá gbàgbára gbàǹgbà tẹ́gbà gbèjì àgbà kan òkàn lè fàyà gbàǹgbàgbà nígbàkigbà. Mo ti sàngbàsàngbà kí n ba lè lágbà tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbára lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadì níbi wọ́n gbé ń fi agada ńlá ságì agba dáná àgbà yanu wàràwà tí jóná ìyàgbá ìyàgbá ló jẹ́ múragbá taragbá tí mo múragbá taragbá tí mo múgba ìgbà nínú gba igbá tí mi fún gba àgbàlagbà tí bẹ́ńdì igi ìgbàkigbà àgbàlagbà ó lè mọ múgba àgbà jẹ nínú gba igbá ní igba ìgbà níta gbangba toríta gbangba làátà gbangba tagbára tagbára sì làgbàrá fagbára agbára rẹ̀ gbà tá a lágbára lọ. Ẹ má gbàgbé láti lọ subscribe sí ìkànnì Yorùbá Gidi Culture níbi tá ó ti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ èdè Yorùbá fún àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn àti fún àwọn àgbàlagbà míì náà tí èdè Yorùbá ò tí ì jágara lẹ́nu wọn, tí wọ́n fẹ́ mọ ìtumọ̀ tí kí ni Yorùbá, kí ni n tá ń pè báyìí ní Gẹ̀ẹ́sì, kí ni Yorùbá ẹ̀. Wọ́n fẹ́ mọ bí a ti kọ Yorùbá sílẹ̀, bá a ti fàmìlẹ̀, bá a ti kà á. Ẹ jẹ́ ń jẹ́ ó yé yín pé ìrọ̀rùn ni ó yé yín, ẹ sì mọ̀, nítorí pé ẹ̀kọ́ tèmi kọ́ léèwé ní bá a ṣe lè fi èdè Yorùbá kọ́ọ̀yàn, Yorùbá education, ẹ̀kọ́ tèmi kọ́ nu. Ẹ̀yin ọ̀pọ̀ ń béèrè pé lónìí ẹ káwọn ó san. Mi ò tí ì béèrè owó, ẹ ti ẹ̀ kọ́kọ́ wá ná, ẹ jẹ́ akọ́ra wa kájọ máa dàgbà nínú èdè yìí. Tó bá wá yá, bí Èdùmàrè bá wá ní ká ṣe bẹ́ẹ̀, básìkò bá tó, Ọlọ́run ni ó sọ fún mi. Ọlọ́run mọ́ tọ̀yàn sọ́nà. Mo mọ̀ pé Ọlọ́run ó kọ́ mi básìkò ń bá tó pé ó ti tásìkò, ẹ máa gbowó. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ọ̀fẹ́ ni, kí èdè Yorùbá kó lè gbòòrò ni, kó lè tẹ̀síwájú ni, pàápàá fáwọn tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni ó sọ èdè Yorùbá yìí nù, torí èdè gidi ni bàbá.
Access kò wọ́n.
Èdè gidi ni o.
Èdè gidi ni Yorùbá o.
Èdè gidi ni o.
Ló ní àṣà, ló ní mọ̀, ló ní gbogbo nǹkan.
Èdè tó dùn ni o. Ẹ̀yin náà ẹ wo ohun tí mo sọ ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Mo tún lè pé mi lọmọdé elédè tó rodo èdè, tó pọnmi èdè, tó mumi èdè, tó wọṣọ èdè, tó gẹfìlẹ̀ èdè, gẹ́ngẹ́dẹ́dẹ́ elédè yóò dẹ́dẹ́dẹ́ lédè tí fèwé yọ̀tọ̀ mi èmi kọ́ Ọlọ́run ọba ni. Ṣé èdè kan wà tó lè sọ Gẹ̀ẹ́sì?
Kò sẹ́ni kì í sọ lédè.
Lẹ́yìn kó o sọ pé plantain planter plantain plantain on the plantain plantation tó sọ mí.
Kò sí.
Ó tún dìgbà míì náà táwọn fayọ̀ pàdé. Ire o.
Ẹ lọ pé èjì ó gbé àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ àwọ̀ ní í ṣe àwọ̀. Ọ̀yẹ̀kú méjì àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ àwọ̀ ní í ṣe àwọ̀. Ìwòrì méjì àwọ̀ Ilé Ifẹ̀ o. Àwọ̀ àwọ̀ ní í ṣe àwọ̀. Ìdí méjì o, àwọ̀ Ilé Ifẹ̀ ni wọ́n o.
Ọ̀ràn méjì o, àwo Ilé Ifẹ̀ ni ó. Àwo ní í ṣe àwo. Ìrosùn méjì o, àwo Ilé Ifẹ̀ o. Àwo ní í ṣe àwo. Ọ̀wọ́nrín méjì o, àwo Ilé Ifẹ̀ ni o. Àwo ní í ṣe àwo. Ọ̀ṣà méjì o, àwo Ilé Ifẹ̀ ni. Àwo ní í ṣe àwo. Ògúndá méjì o, àwo Ilé Ifẹ̀ ni o. Àwo ní í ṣe àwo. Ìrètè méjì, àwo Ilé Ifẹ̀ ni o. Àwo ní í ṣe àwo. Òtúrá méjì ń kọ́, àwo Ilé Ifẹ̀ ni o. Àwo ní í ṣe àwo. Òtúrúpọ̀n méjì o, àwo Ilé Ifẹ̀ o. Àwo ní í ṣe àwo. Ìka méjì o, àwo Ilé Ifẹ̀ ni o. Àwo ní í ṣe àwo. Ọ̀sẹ̀ méjì o, àwo Ilé Ifẹ̀ ni wọ́n o. Àwo ní í ṣe àwo. Òfún méjì o, àwo Ilé Ifẹ̀ ni o. Àwo ní í ṣe àwo. Hey, Babátúndé, àwo Ilé Ifẹ̀ ni. Àwo ní í ṣe àwo. Onírìṣà, àwo Ilé Ifẹ̀ ni o. Àwo ní í ṣe àwo. Àrólé Oòduà, àwo Ilé Ifẹ̀ ni o. Àwo ní í ṣe àwo.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.